Son, what's up? This is your dad. I'm writing this to motivate you whenever you were down. Just remember my story and the things that people told me. 9 millimeter to my head couldn't hold me back from the fact and all the things that I believed in. And now I treat the special woman with a womb I lived in. How I used to go, go, how I used to go get, how I used to go to shows with no cash in my pocket. I'm talking 08, 09, 010, 011. For every level, there's a different devil. I sold my soul to the game just to down with it. I hope I make heaven. And sometimes I don't even think about the fact that my daddy is a driver and my hood is lady lack. I just grind like I'm crazy, like a maniac, to make my dad proud and get all the things my lady lacks. Ṣó ti yẹ? Bó ṣe ń lọ gangan mo sọ fún ẹ yẹn o. O lè di president o, má yẹ kí anybody sọ fẹ́ pé o lè di president. O kàn máa jẹ́ kórè ẹ pé, máa jẹ́ kórè ẹ ṣe kí ni, máa jẹ́ kórè ẹ pé. O máa dẹ̀ need kí ni, o máa ní dedication. Kí ni wọ́n pé o? Dedication. Orí ẹ gbọ́dọ̀ máa yọ ọ̀nà, o lè máa think bí everybody tó bá fẹ́ dàbí everybody. Ṣé tí mo sọ fún ẹ yẹn o? Ẹ̀hẹ́. Okay. What? Wah, I'm sorry, ọmọ mi, ọmọ mi, àní bí ẹni ẹgbẹ́ ń dùn. Mi ò ní sugar coat anything torí fẹ́ kínú ẹ dùn. Òtítọ́ korò ṣùgbọ́n òtítọ́ ni major key. I know you wanna ball, you wanna flex, so that to pay your P. And sometimes you wanna be just like me, exactly. Maybe not too much, maybe slightly. And sometimes you wanna do the things that I did, or maybe even better. Maybe you wanna be greater. You must put into consideration the circumstances. Where you at, where you love and where you stand with. You must be prepared for every chance you see, every opportunity. Knock them out for me like Ali. Be a soldier, build yourself, elevate your brothers when you elevate yourself. Go to war with your brothers and protect all your sisters. Ask your mama for a blessing, let no one compete with her. Ṣó ti yẹ? Bó ṣe ń lọ gangan mo sọ fún ẹ yẹn o. O lè di president o, má yẹ kí anybody sọ fẹ́ pé o lè di president. O kàn máa jẹ́ kórè ẹ pé, máa jẹ́ kórè ẹ ṣe kí ni, máa jẹ́ kórè ẹ pé. O máa dẹ̀ need kí ni, o máa ní dedication. Kí ni wọ́n pé o? Dedication. Orí ẹ gbọ́dọ̀ máa yọ ọ̀nà, o lè máa think bí everybody tó bá fẹ́ dàbí everybody. Ṣé tí mo sọ fún ẹ yẹn o? Ẹ̀hẹ́. Okay. What? Oh, I didn't tell you nothing lasts forever. We be giants of Africa, but now I need you to suffer. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, mi ò wálé sọ láò. Gbogbo musician kan ló mọ torí mi fa sọ láò. But grace alone everybody feel late. Ẹ̀dìyẹ ní ẹbí ti ẹyẹ but kò lè fò. Gbogbo flaws ẹ jọ má jẹ́ kó hurt ẹ. Má bá anybody ṣe runs with it to my aunt yẹ. Go take pride nínú everything tó bá ní. Reality lélẹ̀ èèyàn ní ẹ ò kì í ṣe bá ní. Ọmọ eléníyàn gbàgbé Nickelodeon. Lójú ẹ̀ ṣe máa rí bí ti Jagaban ní Babylon. Some of your soldiers máa snitch bí ti Judas. O gbọ́dọ̀ sọkúta tó bá ń gbélé oní glass. Inú rere tó bá ń ṣe ló máa help ẹ. Respect everybody and fear nobody. 'Cause nobody tó wà níbẹ̀ nígbà tó ń kọ́. Kádàrá tọ́lọ́run yàn fún èèyàn kan ló kọ́. Tó ń bá lọ sóko má gbàgbé àdá pẹ̀lú ọkọ́. Keep your eyes on the prize, future ẹ ló wà lọ́ọ̀kan. I love you. And love to all the ghetto kids out there. I pray may your days be long and money be long. When it's time to face your fears, may you be strong. May you never dwell in failure when you do something wrong. May you never lack the wisdom to multiply and sustain all that you work and pray for.